Aráalé, à ń kí yín wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ ọjọ́ tòní. Ìròyìn àjímọ́ná la tún gbé ká yín mọ́lé láàárọ̀ òní yìí o. Òní ti ṣe ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2025. Láṣẹ Èdùmàrè, etí tẹ́ fi gbọ́ wa láàárọ̀ yìí, etí ọ̀hún kò ní di bẹ́ẹ̀ ni kò ní di ohun tí ẹ máa náwó sí. À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ ọjọ́ tòní. Àbí Ọláyẹmí, bò ní ọ̀dákẹ́ pọ̀, kí ló dé?
Ó di dandan ká dákẹ́. Ó mọ̀ wípé ńgbà tí ẹnìkejì bá ń sọ̀rọ̀ kí ẹni
Àbí àwọn gbá bọ́ọ̀lù mọ́júmọ́ ni?
Láéláé, ó kàn sí pé òtútù yẹn ó fẹ́ ṣe bí ọwọ́ rìnrìn díẹ̀.
Ó gbá bọ́ọ̀lù?
Èèyàn ò gbá bọ́ọ̀lù.
Ogó àbí ogó ńgbà tó gbá bọ́ọ̀lù?
Dákun, má ti bọ́ bọ́ọ̀lù lọ ọ̀nà Ìbàdàn jìn, ọ̀nà Yàtáyọ̀ jìn, ìrìn bọ́ọ̀lù gbà.
Ìyá Táyọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ìyá Táyọ̀ mánà Táyọ̀ mọ́ o, Ayéfẹ́lẹ́ Táyọ̀ náà má ṣe bẹ́ẹ̀ mọ́ o, Ayéfẹ́lẹ́.
Mo rò pé lórí ńlá ni.
Tó káwọnú kókókókókó inú ìròyìn ọ̀hún, ká kọ́kọ́ mọ wá sétí ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, nítorí pé a ò rọ́jọ́ mùsùlùkùn.
Àlàjá mùsùlùkùn, bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ síde ìròyìn títí ọwọ́ mi yìí. Ṣé lótìtọ́ ni wípé Bàbá Ìjẹ̀ṣà ó ti gba ìtúsílẹ̀ ní ọgbà túnirọ tí wọ́n fi pamọ́ sí láti ọjọ́ yìí wá? Ìròyìn kan ó ń fò káàkiri ìgboro ayé, ẹ ó gbọ́ bóyá òtítọ́ ni àbí irọ́ ni. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch tó wà bákan náà, ibẹ̀ ni mo ti rí ìròyìn kan tó sọ pé àjọ INEC o, wọ́n mọ̀ ti sọ wípé àwọn orúkọ ẹgbẹ́ òṣèlú 110.
50.
50, ó ṣeun. Ó ní wọ́n fẹ́ máa fi style jọra wọn, tí wọ́n fẹ́ máa kọlura wọn, bí àwọn èèyàn bí wọ́n ṣe ń sọ pé àwọn fẹ́ forúkọ ẹgbẹ́ òṣèlú sílẹ̀.
Tó nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn yìí o. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn tó kà dákẹ́hùn, gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kàǹkó rẹ̀. Nínú ìwé ìròyìn Punch, àwọn tí wọ́n máa ń fi sinimá sórí òpó ìkànnì, ìyẹn DSTV tá a máa ń wò lóríṣiríṣi wọn, wọ́n fẹ́ fa ojú àwọn oníbàárà mọ́ra o. Wọ́n sì gé ìdá 50 kúrò nínú owó láti fa ojú àwọn olùdókòwò àti gbogbo àwọn tí wọ́n máa ṣe kínní ọ̀hún láti fa ojú wọn mọ́ra. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Tí wọ́n bá ní is working, is working nù. Àwọn náà ti jáwó wálẹ̀.
Kàn lọ fọkàn balẹ̀.
Sápá na your mate.
Ibì kan náà ni ó ti bẹ̀rẹ̀.
Wọ́n ní àjọ NOA, yẹn àjọ tó ń ṣe ìfiniwọ̀ àti bí wọ́n ṣe máa fi ìròyìn ránṣẹ́ sí nílẹ̀ wa, ó ní wọ́n ti gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá o lórí bí wọ́n ṣe fọwọ́ òfin mú àwọn afurasí tó wà nídìí làásìgbò tó ti ń yọ ìpínlẹ̀ Benue lẹ́nu fún bíi ọjọ́ mélòó kan sẹ́yìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ afarajológun pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ló civil defence ni wọ́n ti sún ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètò ìgbanisíṣẹ́ wọn. Wọ́n sún sí ọjọ́ 14 oṣù keje dípò ní ọjọ́ 26 oṣù kẹfà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìwé ìròyìn Punch bákan náà ló gbé eléyìí jáde ò, níbi tí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó, pàápàá kọmíṣánná ìpínlẹ̀ Èkó lórí ìròyìn, Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́, tó ti ń fèsì fún Peter Obi o. Ó ní ilé àbúrò rẹ̀ tá a dà wó, gbogbo ọ̀nà tó yẹ ká tọ̀ òun la tọ̀ ká tó dalé òun wó, àtẹ òfin kankan lójú. Ìjọba ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀ fún Peter Obi o.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Èmi eléyìí, mi ò ní ṣàtìlẹ́yìn fún Tinubu tó bá lè fi Kashim Shettima kalẹ̀. Ta ló sọ̀rọ̀ yìí? Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ o. Sheikh Jingi òun ni ó fi òun yìí léde. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ìwé ìròyìn Tribune ló ti eléyìí náà jáde bákan náà o, bí tó ti ń sọ wípé Tinubu ti ṣetán o láti buwọ́lu àwọn òfin tuntun tó ní ṣe pẹ̀lú owó orí, kó sọ wọ́n di òfin. Ìwé ìròyìn Tribune ń ló gbé ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Gómìnà Ṣèyí Mákindé ó fohùn òkè sọ̀rọ̀ wípé owó tí àwọn kó lé Ìrìn àjò afẹ́ tí àwọn kólé lórí ó máa ti ń ṣèso rere. Níbi ìwé kan tí gómìnà Ṣèyí Mákindé tó fi ìwé ọ̀hún lọ́lẹ̀ ló ti fi ohùn yìí léde ò fún gbogbo àwọn ènìyàn rere ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Tribune bákan náà, ó ní ìròyìn eléyìí ti jáde ò níbi tí Shettima tó ti ń sọ yanya sígboro ayé pé ẹ̀ torí pé àpariwo kò mí nípa àṣẹ nǹkan kan ò ṣe é rí ilẹ̀ Nàìjíríà, ó ti ń rí àwọn àyípadà ọ̀tun, àwọn àyípadà rere lábẹ́ Tinubu, ṣùgbọ́n àwọn àyípadà tí ò pariwo ni, silent òun ni wọ́n pè é, àti bold transformation under Tinubu. Shettima ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune ló gbé jáde.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn ọwọ́ mi yìí. Ó ṣe o, àwọn adèhámọ́ra wọ́n ṣe ìkọlù ọ̀tọ̀ọ̀tọ̀ méjì sí ìpínlẹ̀ Kwara. Ó kéré tán ènìyàn mẹ́ta ni ó bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Ìwé ìròyìn Daily Post ló gbé eléyìí jáde níbi tó ti ń sọ wípé àwọn àgbáríjọpọ̀ àwọn olóṣèlú tí wọ́n ń ṣiṣẹ́ tako wíwọlé padà Tinubu àti pé kí wọ́n jẹ́ agbára gbà pàtì lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní ìlà ìlú awuyewuye mọ́ tó ti ń ṣẹlẹ̀ láàrin wọn lórí wípé Àtíkù tó ti wà láàrin wa. Ìwé ìròyìn Daily Post ló gbé jáde láàárọ̀ yìí. Tá a bá débẹ̀, a ó kà á sí yín létí.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Gbàjàbíàmílà ó san owó àwọn tí wọ́n wà ní ilé ìwòsàn tí iye wọn tó 40 ní iye. Ó sì ṣe kínní ọ̀hún, ó nítumọ̀ o, láti fi sàmì àyájọ́ ọdún 63 rẹ̀ lókè èèpẹ̀. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Inú ìwé ìròyìn Daily Post bákan náà, ibẹ̀ ni àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣàkóso ìjọba oyè jíjẹ ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti sọ. Wọ́n ní Àtíkù, ìwọ mọ̀mọ́ kọ́lá mọ̀dójúsùn mọ́mọ́ bínú nípa bí ọ̀rọ̀ oyè jíjẹ nílẹ̀ náà bí ó ṣe kan Àtíkù àti ọmọ rẹ̀. Ìwé ìròyìn Daily Post ló gbé ròyìn jáde. Tá a bá débẹ̀ láàárọ̀ yìí, a ó kà sí yín létí.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ajínigbé kan ó jí àwọn ènìyàn gbé, ṣùgbọ́n kò mọ̀ wípé wọ́n padà dá òun mọ̀ níbi tó ti lọ ra màálùú àti àwọn nǹkan kan ní ọjà ni wọ́n bá ní ìwọ ilé yìí, ìwọ ló jí wa gbé, ni wọ́n bá ké sí àwọn ọlọ́pàá, ni wọ́n bá fi páńpẹ́ ọba mú. Ìlú wa àti ìpínlẹ̀ wo ẹ gbọ́? Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ìwé ìròyìn Vanguard kó máa jẹ́ èyí tó kàn tí mo kó wádìí láàárọ̀ yìí. Wọ́n sọ pé àwọn ọmọ ogun, àwọn ogun ọmọ ogun àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí òun ni wọ́n jọ́ lọ ń pè ó nígbà tí àwọn ọmọ ogun tàkóró gan pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Niger. Ó mà ṣe, ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn jáde fódà láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Across Nigeria News ni mo rí ìròyìn tọwọ́ mi yìí, òun ló sì kẹ́yìn níbi kókó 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 ọ̀hún. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kórajọpọ̀ sí ìlú Ìbàdàn láti rántí olóògbé Abíọ́lá Ajímọ̀bí tó ti dolóògbé láàrin ọdún 5 sásìkò yìí. Kí Ọlọ́run kó fi oríjì yìí. Ìwé ìròyìn Across Nigeria News ló kọ ìròyìn náà. Àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mú wá ṣe etí ìgbọ́ yín. Eléyìí náà là ṣe ń kí yín láàárọ̀ tòní wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúkù àjíṣòde lónìí. Òní yìí kò ní jẹ́ ọjọ́ tó kẹ́yìn tá lò lórílẹ̀ alààyè fún gbogbo etí tó ń gbọ́ wa o, àti ibi tí afẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ mọ́. Òní yóò sàn wá sówó o. Òní ọjọ́bọ̀, ire ńlá, ire ire tó tóbi yóò bọ̀, yóò sì wá sí ilé wa láṣẹ Ọlọ́run aláwùrábí. À ń kí yín láti ìkànnì wa níbí, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé òókan pọ̀n ìlú Òkè Òla fi ìdí kalẹ̀ sínú ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Láti ń dún, tá a ti ń kùn, tá a ti ń ṣe kínní ọ̀hún tó nítumọ̀ ṣe ti gbogbo ọmọ ẹ̀dá aráyé. À ń sì ń rọ̀ yín wípé ẹ má yí kúrò níbẹ̀ o. Gbogbo ilé epo, ẹ bá wa yí sókè kó máa já lálálá. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ wà nínú ilé, ilé ò ní lé yín o. Ẹ̀yin tẹ́ wà lójú ọ̀nà, ọ̀nà ò ní nà yín. Ẹ̀yin tẹ́ wà níta gbangba ta ò ní gbà yín lójú.
Ogun ó délé kò délé, ó roko kò dóko, ó tó kò roko dóko rókòtò, kò ní jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa. Ìkànnì tẹ́ ẹ nífẹ̀ẹ́ ṣeun lẹ́ ń gbọ́ lọ́wọ́, ọba gbogbo wọn rèé, àwọn yòókù sì ń dọ̀bálẹ̀ fún wípé kábíyèsí o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jí wa sáyé, tó jí wa sáyọ̀ pẹ̀lú àlàáfíà láàárọ̀ yìí, torí ojúmọ́ tó bá ti mọ́ bá wa lókè èpẹ̀ nínú àlàáfíà, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni. Ká sì máa yan Ọlọ́run ọba lógo pé ó tún kà wáyé o mọ́ àwọn tí wọ́n wà lálàáfíà tínú wọn ń dùn lónìí, torí bèmí ṣe máa ń wí máa ní ọ̀pọ̀lọpọ̀ lájọ sùn lánàá, àwa kan jí, àwọn kan kú, àwa kan kú. Lára àwọn tó kú, àwọn kan ń bẹ tí wọ́n ń tọrọ kú fún. Ọ̀pọ̀lọpọ̀ wa la sùn lánàá, àwa kan kú, àwọn kan kú. Lára àwa tó kú, àwọn kan ń bẹ tí wọ́n ń tọrọ kú fúnra wọn. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò tọrọ kú fún wa, àwa náà ò sì tọrọ kú fún èèyàn, àwọn èèyàn ò sì tọrọ, àwa náà ò sì tọrọ kú fúnra wa. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba aláwòrábí. Orí ètò àjímọ́ná náà òun náà láti létè ń bọ̀ sí láàárọ̀ yìí ò fún gbádùn yín náà ní fẹ̀yìn olólùfẹ́ wa, àmọ́ pé ẹ ti wà ń bẹ̀ yẹn, ẹ ti ń retí wa. Ká máa ti kíní ọ̀hún jáde lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi. Ká máa bá ètò ń bọ̀ ní rabaji gan.
Àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín.
Ní rẹ̀gẹ̀dẹ̀ fín ni o.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí, kí Ọlọ́run ọba kọ́dá ayé kó máa bá wa lọ níbi ìròyìn yìí.
Àmín.
Ká má sì wí, ká má sì sọ, káwọn aráalé náà kí wọ́n sì má sì wá gbọ́ o.
Àmín. Ká má sì wá gbọ́, àmín o.
Àgbọ́yé àti àgbọ́wọ̀ kó jọ ṣẹlẹ̀ láàrin àwa àti àwọn ará ilé.
Àṣẹ wà.
Tó nínú ìwé ìròyìn Punch, mo rí ìròyìn yìí o. Ìròyìn kan ló ń jà ràn lórí ayélujára wípé ògbóǹtarìgì eléré orí ìtàgé ni Bàbá Ìjẹ̀ṣà wípé ó ti jáde ní ọgbà túnirọ, ìyẹn ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi pamọ́ sí láti bí ọjọ́ yìí wá. Ìròyìn ọ̀hún òun rèé o. Lẹ́nu bí ọjọ́ 2 tàbí ọjọ́ 3 sẹ́yìn ní ìròyìn ló ti ń fò káàkiri lórí ayélujára pẹ̀lú bí gbajúgbajà òṣèré tíátà ní Ọlánrewájú Omiyinka James, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, tí ìròyìn òfegè ọ̀hún tó sì sọ wípé bàbá ọ̀hún ó ti jáde kúrò ní ọgbà túnirọ. Ìròyìn náà ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé Bàbá Ìjẹ̀ṣà ó ti kúrò ní ọgbà túnirọ tí ó wà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, oṣù keje ọdún 2022 ní Bàbá Ìjẹ̀ṣà ni ó ti wà ní ọgbà túnirọ pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó fi tipátipá ó fi ṣe kìnìyàn fún ọmọ kékeré. Èyí ló fà á tí àwọn oníwèé ìròyìn tí wọ́n fi mú orílẹ̀ ọ̀dọ̀ agbẹjọ́rò kan tó súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà bíi kaṣẹ́rùn láti tan àpẹ̀bẹ́ntú wo ọ̀rọ̀ ọ̀hún wípé ṣé lótìtọ́ ni àbí irọ́ ni wípé Bàbá Ìjẹ̀ṣà ó ti kúrò ní ọgbà àtúnirọ. Ó sọ wípé ọjọ́ tí wọ́n gbé ìdájọ́ náà kalẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ka òǹkà fún Bàbá Ìjẹ̀ṣà, àmọ́ ohun tó dá òun lójú ni wípé Bàbá Ìjẹ̀ṣà kò ní pẹ́ kúrò ní ọgbà àtúnirọ. Ẹni náà tó jẹ́ agbẹjọ́rò kò fẹ́ kí wọ́n fi orúkọ òun léde. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé òǹkà ọjọ́ àti oṣù tí wọ́n ń lò ní ọgbà àtúnirọ òun náà tí Bàbá Ìjẹ̀ṣà tó wà yìí o, ó ní kò ní pẹ́ kúrò níbẹ̀. Ó wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé nígbà tí ó bá fi tó inú oṣù tó ìparí oṣù kẹjọ sí oṣù kẹsàn-án, òun mọ̀ wípé Bàbá Ìjẹ̀ṣà yóò gba òmìnira tí yóò sì kúrò ní ọgbà àtúnirọ. Ṣùgbọ́n o, ìròyìn tó ń fò káàkiri ní orí ayélujára yìí pé ó ti kúrò nínú ọgbà àtúnirọ, ó ní irọ́ ni ìròyìn ọ̀hún, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀. Ìwé ìròyìn Punch Punch ẹ̀ o, àwọn ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà náà, àwọn náà tún jẹ́rìí gbè é ẹlẹ́mu kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nàìjíríà, nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, ẹnu mi àgò, ibẹ̀ ni wọ́n ti sọ wípé àjọ INEC wọ́n ti bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú tuntun tó jẹ́ 150 níye, 110 new political parties. Wọ́n ní ṣùgbọ́n ṣe ni ẹgbẹ́ ní àjọ tó ń rí sí ètò ìdìbò nílẹ̀ wa òní wọ́n wá sọ ọ́. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n wá fẹ́ fowókọ́lẹ̀ yìí, oríṣiríṣi àwọn nǹkan tí ò jọra wọn òun làwọn ń rí nínú àwọn ọkọ̀ wọn, bíi kó kọ́ ó máa jọra, bíi kí wọ́n má fill fọ́ọ̀mù déédéé. Wọ́n ní list ọ̀hún tó ṣe pé ẹgbẹ́ 150 ni wọ́n ti fi orúkọ àti àdírẹ́sì wọn àti gbogbo ohun tí wọ́n máa lò, ẹni tí ó jẹ́ bí alága wọn, ẹni tí ó jẹ́ bí akọ̀wé wọn, gbogbo ẹ̀ ó ní wọ́n ti filẹ̀. Wọ́n nìkan lára wọn tí wọ́n sọ yìí, ìyẹn tí wọ́n pè ní All Democratic Alliance, ó ní ó jẹ́ wípé àwọn àgbáríjọpọ̀ àwọn olóṣèlú àwọn òun ni wọ́n pawọ́pọ̀ pé àwọn fẹ́ẹ́ dálẹ̀, àwọn bíi Àtíkù Abubakar, Nasiru El-Rufai àti Rotimi Amaechi.
Wọ́n ní míì tí àwọn èèyàn fura sí pé ó dàbí ẹni pé Peter Obi ó wà ń díẹ̀, òun náà ni wọ́n tún fẹ́ fọwọ́kọ́lẹ̀ o lábẹ́ orúkọ tó fẹ́ jọra wọn, lẹ́yìn tí wọ́n sì sọ pé kí ló dé tí àwọn orúkọ yìí tí wọ́n fi ń jọra wọn. INEC wọ́n tún wá sọ ọ́, wọ́n ní iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ fowókọ òṣèlú lẹ̀ yìí pẹ̀lú orúkọ tí ó jọra wọn àti orúkọ ìgékúrú tó jọra wọn, ó ní kò bá.